Lọ́wọ́ máa ṣe. Thank you, God. Ẹ máa yìn ọ́ lógo. Ẹ máa gbé ọ ga fún iṣẹ́ rẹ nínú ayé wa. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Olúwa máa ṣe. Olùgbàlà yìn ọ́. Jésù àfọpẹ́ fún ọ. Jésù àfìyìn fún ọ. Fún iṣẹ́ rẹ nínú ayé wa. Olùgbàlà ó ṣé. Náà dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ló máa ṣe. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Jésù ṣé lórí ayé mi. Lift your voice, bless him. Appreciate the King for what the Lord is doing and for what he will do in your life this morning. Ẹ ká gbé Ọlọ́run ká fún ohun tí ó ṣe nínú ayé wa láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ọlọ́run ṣé o láàárọ̀ mi yìn ọ́. Ọlọ́run ṣé fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́ lógo. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ̀ ó ṣé. Kábíyèsí rẹ̀ ó ṣé. Olùgbàlà ó ṣé fún oore ọ̀fẹ́. Olùgbàlà yìn ọ́. Ọba tó ṣe agbára fún wa. Olùgbàlà yìn ọ́. Ọba tó jẹ́ ibi ìsádi wa. Ọba tó jẹ́ ibi ìsádi ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣé. We thank you, God. A yìn ọ́. We thank you, God. A gbé ọ ga. We thank you, God. A yìn ọ́ lógo. A yìn ọ́. We worship you, God. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank you, Father. Dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. Thank you, Jesus. Dúpẹ́ yìí. Thank you, Jesus. Dúpẹ́ fún oore ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olùgbàlà ó ṣé. Ẹni àwọn Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run á yìn ọ́. Fún àrà ńlá ètò fàyè wa dá, fọwọ́ agbára ńlá lórí ayé wa. Ọlọ́run gbé Jésù yìí ga. Gbé Jésù yìí ga. Yìn, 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 yìn fún oore ọ̀fẹ́. Yìn fún àánú, àánú tó pọ̀ bí iyanrìn. Yìn fún ògo. Yìn fún ẹwà. Yìn fún ìbùkún. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú gbogbo. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ gbogbo. Jésù ṣé. Jésù a yìn ọ́ fún ohun tó ń ṣe yìí. Jésù a yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Jésù a yìn ọ́ fún ohun tó ń ṣe. Jésù a gbé ọ ga. Jésù a yìn ọ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ẹ̀wọ̀n Ísírẹ́lì ó ṣé. Ó tó pọ̀ nípa tí agbára ó ṣé. Thank you, Lord Jesus. Ọlọ́run a yìn ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Let's thank him. Ọba tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Appreciate him. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè yìí. We thank you, God. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Thank him. Ọba tó kà wá mọ́ àwọn ènìyàn. Oh, thank you, Lord Jesus. Let's thank him. Let's appreciate him. Ọlọ́run a yìn iṣẹ́ rẹ̀. Ọlọ́run a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run a yìn ọ́. A gbé ọ ga torí pé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. A yìn ọ́ lógo torí pé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run. We worship you. We exalt you. We magnify you. Thank you. Ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ó sì ṣe. Ní gbogbo ọ̀nà ṣo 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 ṣo. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù àfọpẹ́ fún. Jésù a gbé ọ ga.
Jésù àyàn lógo. Jésù àfi gbogbo yìí fún. Ìyìn ló kù fún ìwọ Ọlọ́run alààyè. Ìyìn ló kù fún ìwọ Ọlọ́run alààyè. Jésù ṣe. Lórí ilé wa ó ṣe. Lórí ilé wa ó ṣe. Nínú ayé ọmọ gbogbo ṣe. Ó ṣe, ó ṣe. Jésù ṣe. Thank him, thank him, thank him, thank him. Let's thank him. Ọpẹ́ ló yẹ Olúwa, ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ Ọlọ́run yìí. Ìwọ ìyìn yọ, ìyìn yẹ lé rẹ, ìyìn yẹ lé rẹ, ìyìn yẹ lé rẹ bàbá mi. Ìyìn yẹ láàárọ̀ yìí. Nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù. Ẹ máa ṣoṣo. Olúwa, gbogbo ayé gbé Jésù áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ìjọba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, alágbára ni áńgẹ́lì jẹ́. Ẹ wólẹ̀ fún, òun ló ní gbogbo agbára lọ́wọ́. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba ṣe àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún, adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba ọwọ́ rẹ̀ lọ́ba o, lọ́ba o, bóyá àwọn bóyá bóyá ṣe lọ́ba lórí ayé rẹ̀. Lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ọba àwọn ọba iṣẹ́ Olódùmarè, bàbá mi àgbà ńlá. Alágbára tó lágbára lórí ohun gbogbo, Ọlọ́run ìyanu. Kábíyèsí, ìmọ́lẹ̀ ayé. Ṣé lọ́ba o, lọ́ba o, alágbára gíga, lọ́ba o, àwọn ọba, ọba àwọn ọba o, ṣe lọ́ba, bóyá bóyá, lọ́ba o, alágbára lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, Olódùmarè, lọ́ba o, alágbára gíga. Àwọn bóyá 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 ṣe lọ́ba, alágbára gíga, lọ́ba o, Olódùmarè.
Bàbá mi, bàbá ẹ ṣé gan. Ó tún jí wá sí ìmọ́lẹ̀ àlàyé. Ọba gbogbo ayé. Ó dáàbò rábò wáyé. Kábíyèsí Olódùmarè, ọba gbogbo ayé. Kábíyèsí ńlá bàbá mi o, bàbá ẹ ṣé gan. Ó pèsè ohun gbogbo fún wa dá. Ọba gbogbo ayé. Óyá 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 óyá, bàbá ẹ ṣé gan. Ní gbogbo ọ̀nà ló ti ṣe Olódùmarè, bàbá gbogbo ayé. Jésù, kábíyèsí rẹ̀ ọba gbogbo ayé. Kábíyèsí wa, bàbá ẹ ṣé gan. Ìwọ ló ní gbogbo ògo ayé. Ìwọ ló ní gbogbo ìṣá. Óyá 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 óyá, kábíyèsí bàbá ọba gbogbo ayé. Kábíyèsí rẹ̀ bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Óyá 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 óyá, bàbá ẹ ṣé gan. Ó ṣe lórí ayé wa, Olódùmarè, ọba gbogbo ayé. Jésù ó ṣe, bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ yìí. Thank him for this privilege of coming to him, of knowing him. Ẹ̀ka gbogbo ìgbà ní kí èèyàn dúpẹ́ láwọn oore ọ̀fẹ́ tí èèyàn fi mọ̀ ọ́. Ọ̀run ló ń jẹ́ kí èèyàn mọ̀ ọ́. Oore ọ̀fẹ́ èèyàn mọ Ọlọ́run yẹn, èèyàn mọ Jésù yìí, ó ní kò, ó bí kò sẹ́ni tó mọ̀ ọ́. Bí kò yẹ pé ọ̀run bàbá mọ̀ ọ́, kò sí bí èèyàn ṣe lè ṣe. Ẹ̀mí mímọ́ ló máa ń ṣiṣẹ́ ìgbàlà yẹn láti pe Jésù ní Olúwa rẹ̀. Ẹ̀mí mímọ́ ni, kò ní ṣe èèyàn pé àyàn mo dídé sọ bẹ́ẹ̀. Èèyàn lásán ò lè sọ bẹ́ẹ̀. Èèyàn lásán, èèyàn kò lè sọ bẹ́ẹ̀ pé Jésù ní Olúwa. Olúwa òun Jésù ni. Ẹ̀mí ọ̀run máa mú sẹ́. Ó sọ Pétérù, ohun tó sọ yẹn o, pé thou art the Christ. Ìwọ ni ọmọ Ọlọ́run yẹn. Ó ní ẹran ara kò fi hàn o, pé kò sí láti ọ̀run wá ni. Ohun tó sọ yẹn kò dìde sọ. Pétérù kọ́ ló sọ. Ọ̀run ṣí ní etí ni. Ọ̀run ṣí Pétérù lójú láti fọ̀ ọ́ jáde. Ẹran ara àti ẹ̀jẹ̀ ò sọ fún ẹ o. Ohun tó pè mí. Ó ní ohun tó wá sọ yẹn gan. Ohun tó wá wú yẹn lórí ẹ̀, I will build my church. Pé èmi ni ọmọ Ọlọ́run yẹn. Upon that word, I will build my church. So fún ẹni tó bá rọ pé Jésù lólúwa tó ń gbà, yóò ní ìgbàlà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó ṣe. Ọba tó mú mi mọ̀ ọ́. Thank you, Jesus. Fún àǹfààní yìí, fún oore ọ̀fẹ́ yìí. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá a bá níbi tí mo ti ṣẹ̀ sọ mi nígbà alákòókò. About few minutes máa ṣe oore ọ̀fẹ́. Gbẹ́gẹ́ 5 minutes bẹ́ẹ̀ kò kàn sí ọkàn. I'm not gonna take much of our time. Gbẹ́gẹ́ 5 minutes náà ìwọ̀n ẹ̀ kò kàn sí ọkàn rẹ láti bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run bá gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Lord, forgive me my sin. Olúwa dáríjì. Wo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí láwẹ̀ mọ́. Let the blood of Jesus cleanse me. Wo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Wo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Mẹ́kẹ́ porúkọ Jésù bí tẹ̀wá sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus cleanse me. Let the blood purify me. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ porúkọ Jésù. That the blood of Jesus begin to cleanse you. Ẹ porúkọ Jésù yẹn dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Wẹ̀ ilé mi, wẹ̀ iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù. That the blood of Jesus will cleanse us. That the blood of Jesus will purify us. Ẹ porúkọ that the blood of Jesus will sanctify us. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ wa.
Jésù kó wẹ ọ̀nà wa. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé wa nísinsìnyí. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ilé wa nísinsìnyí. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ọ̀nà wa nísinsìnyí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ wá. The blood of the Lamb cleanse us, wash us, purify our heart. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé wa. Bọ́lá ńlá ló gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ọkàn mi, wẹ̀ ayé mi, wẹ̀ ilé mi, wẹ̀ ayé ọmọ mi gbogbo. Purify my heart, sanctify my heart. O God, ẹ pe orúkọ Jésù sẹ́, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí lónìí. The blood of Jesus, wash me. The blood of Jesus, purify me. The blood of Jesus, sanctify me. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ iṣẹ́ mi, wẹ̀ ilé mi. Orúkọ Jésù, wẹ̀ mí lónìí. Somebody pray that the blood of Jesus should cleanse you, should purify your heart. Àti wẹ̀ gbogbo ọkàn mọ́, gbogbo àbàwọ́n nínú ayé wa. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ gbogbo àbàwọ́n ní ọ̀nà wa. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Wá wá, ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí. Ìyọ́nú Ọlọ́run la nídìí, kò ń ṣe ìyọ́nú àgbà. Ìyọ́nú àgbà ò lè gba nǹkan kan. Ṣùgbọ́n ìyọ́nú Ọlọ́run ó lè la ọ̀nà níbi ńlá. The mercy of God is the only thing that can open the doors to our life. Is the thing that can open, that can make a way for you. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí ayé mi ní ọdún yìí. Olúwa yọ́nú sí mi. Jẹ́ n rí ìyọ́nú rẹ. Let me see your mercy. Jẹ́ kí let me see your favour. Olúwa yọ́nú sí ìrìn àjò mi sẹ́. Father, let me receive your mercy. Ẹ pe orúkọ Jésù. Let me receive your mercy in every areas of our life. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Somebody pray that prayer. Olúwa yọ́nú sí mi. Ayé mi ìjọra àánú gbà. Ayé mi ìjọra àánú gbà. Ayé mi ìjọra àánú gbà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa yọ́nú sí mi. Pe orúkọ Jésù. Ayé mi ìjọra àánú. Somebody lift your voice. Let my life receive your mercy. Ayé mi, ayé àwọn ọmọ mi kó ra àánú gbà. Olúwa yọ́nú sí mi. Ekabayaba sintu yabo. Lakindole ansa plende yabo. Somebody pray. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Lift your voice and pray to God. Bí kí Ọlọ́run kó yọ́nú sí wa lónìí. Ìwọ àánú fọ̀hún. Let mercy speak over the throne of mercy, over the throne of grace. Lórí pé lórí ìtẹ́ àánú. Àánú kó fọ̀hún ní orúkọ Jésù. Àánú kó fọ̀hún lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù lórí ọ̀rọ̀ ilé mi. Àánú kó fọ̀hún lórí ọ̀rọ̀ ayé mi. Àánú Ọlọ́run kó fọ̀hún. Àánú Ọlọ́run kó fọ̀hún. Somebody pray. Let the mercy of the Lord speak over your life. Let the mercy speak over your home. Let the mercy speak over your children. Ìwọ àánú fọ̀hún sẹ́. In the name of Jesus. Ìwọ àánú fọ̀hún. Lapetoli makabalade. Zukumblelekelebo. Ẹ pe orúkọ Jésù. Àánú kó fọ̀hún. Àánú Ọlọ́run fọ̀hún wá. Àánú Ọlọ́run fọ̀hún lórí ọ̀rọ̀ mi. Let the mercy of the Lord speak over your life. Speak over your home. Speak over your children. Àánú Ọlọ́run fọ̀hún. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí àánú fọ̀hún. Àánú kó yanjú ọ̀rọ̀ mi. Àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù pé kí àánú Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí. Ìkàlàwà sí kelebo. Let the mercy of God settle your case. In Jesus' name we pray. Ẹ pe Olúwa gbárí ayé mi jáde fún mi. Gbogbo tó jẹ́ tèmi. What that is mine. Olúwa gbà jáde. Gbogbo tó jẹ́ tèmi. Olúwa gbà jáde fún mi. All what that is mine. Ọlọ́run gbà jáde. All what that is yours. Let God give it to you. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó jẹ́ tèmi lórílẹ̀‐èdè yìí. Gbogbo tó jẹ́ tèmi ní ọdún yìí. Ó yá lórí àwọn ọmọ gbogbo. Olúwa mi gbà fún wa. Ẹ̀tọ́ mi láyé. Olúwa gbà á. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi nírìn àjò yìí. Ó náà kẹ́yẹ ní ṣe rere.
Ó dá kí ọwọ́ ẹni bà á. Ó dá kí ìyanu ẹ farahàn. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Somebody pray that prayer. Kí Ọlọ́run kó gbẹ̀tọ́ rẹ jáde wá. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Somebody pray. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Somebody pray to God. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. In the name of Jesus. Ẹ̀tọ́ mi jáde wá. Ẹ̀tọ́ mi jáde wá. Ẹ̀tọ́ mi jáde wá. Ẹ̀tọ́ mi jáde wá. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi wá. Lápẹ́wúrú sákàbàyàbà. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi jáde wá. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbà jáde. All what that is yours, all what that belongs to you, in the name of Jesus. All what that is yours, all what that belongs to you. Olúwa gbẹ̀tọ́ mi wá. Olúwa gbẹ̀tọ́ mi jáde wá. Olúwa gbẹ̀tọ́ mi jáde wá. Ní orúkọ Jésù. Olúwa gbà á. Ẹ̀tọ́ rẹ lónìí. Olúwa gbà á. Ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi lórí àwọn ọmọ. Ní orúkọ Jésù. Olúwa gbà á. Somebody pray. In Jesus' name we pray. Ẹ orúkọ Jésù. Alágbára lórí ayé mi, the strong man. Ó sọ pé kéèyàn tó fẹ́ gba alágbára, kéèyàn fẹ́ gba nǹkan, ó ní ìyẹn kọ́kọ́ dè mọ́lẹ̀ ni. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Jésù ni. Ó ní ta ni ó wọlé alágbára lọ? Who will enter into a strong man's house? Sátánì alágbára ni. Sátánì alágbára ni. Ó ní báwo lè fẹ́ gbà á? Ó ní ìyá kọ́kọ́ dè é. Ó ní kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ kó alágbára ní ìkógun. Ah, àkọ́kọ́ dè mọ́lẹ̀ ni o. That means you will render that powerless. Ẹ o, yes, kó tó wá gba nǹkan ẹ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti fún ẹlòmíì. The many things that you have been, God has supplied you. But tó ní alágbára yẹn, ọwọ́ rẹ̀ wà open. So wọ́n ṣe fún kí ni padà wájọ́ alágbára yẹn wọ́n ti dé. That's the first principle of your to get your blessing. The first principle, ìkíní láti gba ire ayé ẹni, nǹkan tí yàrá kọ́ ṣe ni alágbára ọkọ̀ wa, alágbára láti wọ́n tẹ̀ka àti alágbára láti wà nínú ìdè kí èèyàn tó lè kó ní ìkógun. Ọ̀rọ̀ mi kọ́, ọ̀rọ̀ Jésù. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Mo sì mọ̀ pé ó mọ gbogbo ohun gbogbo, ó ti rí tán. Ẹ porúkọ Jésù. Ìwọ alágbára kúrò lójú ọ̀nà. Olúwa bá ọ lórí ayé mi. Ìwọ alágbára tí ń bẹ nílé, èyí tí yọ mí lẹ́nu, the strong man in my life, ajínigbé, àbàdúrà jẹ́, adájú àdúrà dílẹ̀, gbogbo àmì kẹ́mí èyí tí ò jẹ́ kí àdúrà kó fọhùn wọn tó yẹ kó fọhùn, gbogbo tí ò jẹ́ kí àdúrà gbà, gbogbo tó máa ń dènà àdúrà, gbogbo tó máa ń jírí àdúrà gbé, gbogbo tó máa ń sọ àdúrà ní asán, alágbára nínú ayé mi, ó yá, ó yá, níbo lè pàṣẹ lórúkọ Jésù, ó yá, wọlé lọ. Ìkàdàyàbá ṣèǹtórí mi ṣètìlẹ̀ òkùtìkélé bàkàtàyàbọ̀. Alágbára tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́, alágbára tí ń jí gbé, alágbára tí ń bá, alágbára tí ò fẹ́ kí n fọhùn tó yẹ kí n ti fọhùn where you supposed to be, gbogbo alágbára tí ò jẹ́ láyé mi fọhùn bó ṣe yẹ kó fọhùn, gbogbo alágbára tí ò fẹ́ kí ayé àwọn ọmọ mi fọhùn bó ṣe yẹ kó fọhùn, ẹ pe orúkọ Jésù. Olúwa bọ́ inú ayé mi lónìí. Olúwa bá ìwọ alágbára yìí. Olúwa bá, the Lord rebuke you. Olúwa bọ́ inú ayé àwọn èèyàn yìí. Ìwọ alágbára, ní orúkọ Jésù. Olúwa bá with the strong man. The Lord is against you. The blood of Jesus Christ against you. The name of Jesus against you. Your yoke break over me. Gbogbo ìdè rẹ jánu ayé mi in the name of Jesus. Gbogbo ìdè alágbára, alágbára tí mú ayé ẹni sìn, alágbára tí mú ayé ẹni lẹ́rú, alágbára dójú ta ayé ẹni, ní orúkọ Jésù, ìdè rẹ jánu ayé mi. Ó yá, ó yá, níbo lẹ wà sẹ́? Mọ̀kó tèlè mọ̀ sẹ́ẹ̀tìyà lè prondo sí káyàbọ̀. Mo borí rẹ lónìí o. Mo ṣẹ́gun rẹ lónìí nípa ẹ̀jẹ̀ Jésù. Màkàtà yàbọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Orin yẹn sọ pé aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù, bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni àpá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà òǹjọba, àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ. Gbogbo alágbára lórúkọ.
Jésù, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Àì màkàlì mọ̀sáìlà, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Gbàtẹ́jẹ̀ tó tẹ̀jẹ̀ sílẹ̀, ah, Sátani ó ní òun ò mọ̀, Sátani ò mọ̀. To God, torí Jésù, Ọlọ́run parẹ́ mọ́ nínú ènìyàn ni. Ó ní if it's true you are a child of God, ohun tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. So he was trying, kò mọ̀. Ká ló mọ̀ ní kò ní pa. Kò ní pa Jésù o, kò ní jẹ́ kó kú, torí nípa ẹ̀jẹ̀ yẹn ní ìṣẹ́gun dé. Kò ní pa, kò ní pa àtọ́. And remember, is the prophet will not die as of Jerusalem. Kò ní pa. Only if the King of glory, if the king of this world should have known, they would have not crucified him. Wọ́n ní pa. Sátánì ò ní pa Jésù, kò jẹ́ kókó. Ah, ẹ filẹ̀, ẹ pa, no, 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 fi filẹ̀, má jọ pa. Ṣùgbọ́n kò mọ̀ ó, àbí òun ni àbó ńkọ́, because he been trying to look at it from the time of Moses. Olùgbàlà tó sọ, àbí olùgbàlà yẹn rẹ̀ tí Ọlọ́run ṣèlérí ní bí ṣe wí. He began to kill the male child. Yes, he began to kill the male child. Ó bẹ̀rẹ̀ sí pa àwọn ọkùnrin. Nǹkan kó get it wrong the time yẹn. Mose ló jáde, kò ń ṣòun. Gbà Jésù máa jáde náà, ó bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọkùnrin náà ni. Ìgbà tí olùgbàlà fẹ́ dìde, ọmọkùnrin náà bẹ̀rẹ̀ sí pa. Hẹ́rọ́dù bẹ̀rẹ̀ sí pa gbogbo ọmọ rẹ̀. Ìgbà tí ó bẹ̀rẹ̀ sí pa gbogbo, àbí ṣùgbọ́n kò mọ̀ nípa ẹ̀jẹ̀ àdágùntàn yẹn àwọn fi ṣe. Ó ní we overcome. Wọ́n tó fi borí yẹn kó àwọn oníkó Book of Revelation. Ó ní aṣẹ́gun nípa ẹ̀jẹ̀, ìṣẹ́gun nípa torí ẹ̀jẹ̀ Olúwa gan, ẹ̀jẹ̀ Ọlọ́run gangan. Nígbà tó ta sílẹ̀ rí pé, ah, ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ Ọlọ́run gangan rèé, because every man's blood has been corrupted. There is no righteous in anyone's blood. Nínú ẹ̀jẹ̀ mi kò sí nǹkan kan bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Ọlọ́run yẹn gan ló wá sọ̀kalẹ̀ wá fún ara rẹ̀. Òun lọ pé the blood of Jesus speak better thing. Ẹ̀jẹ̀ Jésù ó fọ èrè, even the blood of more than the blood of Abel. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ náà kó gbé òní jà lórúkọ Jésù. The blood of Jesus is against that power. Ó borí ogun ayé lónìí. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ agbára amúnisẹ̀, lọ́wọ́ ogun amúnilẹ́rú, lọ́wọ́ ogun adènẹ́ni. Ẹ̀jẹ̀ Jésù ṣẹ́gun wa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ṣẹ́gun wa. Nípa ẹ̀jẹ̀ Jésù, ó borí lónìí ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, ó ṣẹ́gun lónìí ní orúkọ gbogbo èyí tí ń béèrè fún ẹ̀jẹ̀ tiẹ̀. Nípa ẹ̀jẹ̀ Jésù, ó borí ní orúkọ Jésù. You defeat them through the blood of Jesus. Kàpàdáyàdàbà. You cut them through the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù gbé ọ níjà lónìí. Ẹ̀jẹ̀ Jésù for the blood of Jesus speak for you. Ẹ̀jẹ̀ náà fọhùn jáde lórí ayé ọmọ rẹ gbogbo. Ẹ̀jẹ̀ náà fọhùn jáde lórí ilé rẹ gbogbo. Ẹ̀jẹ̀ náà fọhùn jáde lórúkọ Jésù. The blood of Jesus speak for your life. Ó fọhùn lórí ayé rẹ. Ó fọhùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ̀ nínú ọdún yìí, Olúwa fi àyè gbà mí fún ohun rere gbogbo. Lord, eka patoli mashiko lamantidi ma anda yaba. Ọmọlọ́lá ló gbàdúrà. Ẹ orúkọ Jésù yẹn nínú ọdún yìí, ọdún tí mo mú yọ, ọdún tí mo fún lórí ọ̀fẹ́, fi àṣeyọrí gbà mí. Olúwa fa àṣeyọrí, Olúwa ṣàṣeyọrí fún mi, fún fi ohun àṣeyọrí ní ohun gbogbo. Olúwa fún mi lọ́dún yìí. Ẹ o, ó dá kó gbó ẹ o, ó dá dáadáa pẹ̀tókè palabasa mẹtokole mẹsíkele bó kapili mẹtíkele wà nínú ọdún yìí. Fún mi ní èyí mi ti ń béèrè fún. Olúwa ṣìyá ńlá èmi ti ń béèrè fún ọdún yìí ni díṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi yìí. Wá mo ní mi máa ṣe orí ọ̀fẹ́ láìpẹ́ yìí. Orí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀rẹ̀. Mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Óyá óyá, orí mi sókè, má jẹ́ orí mi gbà lórí ọmọ. Orí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Lórí àgbẹ̀. Orí mi sókè, má jẹ́ orí mi gbà bọ̀dé. Lórí ọmọ rẹ, lórí ọmọ, má jẹ́ orí mi gbà bọ̀dé. Lórí iṣẹ́, orí mi sókè, má jẹ́ orí ó dára kó kórí rẹ sókè sẹ́. Orí mi sókè o, óyá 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 óyá. Orí mi sókè, má jẹ́ orí mi gbà. Orí mi sókè o, óyá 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 óyá, ọ̀fà yóò ní mú ọ. Óyá óyá, orí mi sókè, nítorí mi gbà. Jẹ́ kórí mi gbàre, jẹ́ káyé mi sọ̀rọ̀. Bàbá, orí Baptist. Èmi lè sọ pé orí rẹ̀ ò kọ́. Wọ́n fi lo ayé rẹ̀, ṣùgbọ́n ogun wọ́n pé kò sí nǹkan tó ṣẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run, let it go, just let it go. Ọlọ́run, let it go. Ọlọ́run, bó ṣe tiraka tó, ẹnìkan ló béèrè fún orí ẹ̀, orí rẹ̀ ó sì ó bá lọ. Torí pé ìyẹn ò gbẹ ọ̀rọ̀ sí o. Jésù sọ pé, "See how wicked people." Ní ẹni ogun ayé ò ní borí rẹ̀. Ọmọ ẹ máa yẹn sọ fún ọmọ ẹ pé kí n béèrè orí ẹ ní kò lọ béèrè fún orí John. The wickedness of the wicked. Ogun ayé ò ní borí rẹ̀. Ogun ayé ò ní borí wa. Àti arábìnrin ní sínú. Torí òun sọ nípa pé ẹni tó ẹrọ tó fẹ́ yẹn, ìyàwó brother ẹ ló fẹ́ o. Màmá wọn yẹn, ìyàwó brother ẹ ni. Pẹ̀lú nǹkan burúkú ló ṣe yẹn o. Màmá yẹn náà, woman yẹn náà ní sínú pé wọ́kẹ́ máa mú ẹ. Pàtó opportunity ṣe fún orí ẹ̀ ló ní ká lọ mú wá fún òun. Oníkìní màmá mi, oníkìní fẹ́ kí n forí Jòhánù ṣe, kí ni kí n béèrè? Ah, ó ní orí Jòhánù ní orí ẹ̀ ló gbé wá. Ó sì rí fún orí ẹ̀. Bàtà sì gbé orí ẹ̀ tán, ó lọ gbé fún màmá ẹ̀ gbà. Ogun ayé ò ní borí rẹ̀. Ṣàmì dáadáa. Bàtà sọ fún Jésù, ó bá Jésù lọ́jọ́ ó cousin Jésù, John the Baptist, their cousin. Wọ́n ti pa cousin ẹ̀ o, wọ́n ti gé lórí. Ọkàn ẹ̀ bàjẹ́, ọkàn Jésù gbọgbẹ́. Ó ní, "Ah, see the wickedness of this world." Àwọn ènìyàn burú já. Orí ma àìlè mẹ́sìkà wà yìí lè ké ṣàtàlà bàbọ̀. Mo gbàdúrà, gbogbo ọ̀nà tí ọ̀tá ti ń gbógun, mo fẹ́ dìde mọ́ ayé rẹ. Gbogbo ọ̀tá náà tó bá ti ń gbógun, tí mo fẹ́ dìde ọ̀nà rẹ, lórúkọ Jésù, èdè wọn àti àbá wọn, ìmọ̀ wọn lórí ayé rẹ, lórúkọ Jésù, kó di asán. Orí rẹ ò ní gbà bọ̀dé, orí ọmọ rẹ ò ní gbà. Mo gbàdúrà fún ọmọ gbogbo, all your children, lórúkọ Jésù, orí wọn ò ní gbà bọ̀dé. Ẹ̀jẹ̀ Jésù yí wọn ká. Òróró yẹn kọ́lọ́run kó yà sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú lọ, kó mú ìwòsàn wá fún ọ. Bó ṣe fi kan orí, orí rẹ kó gba àtúnṣe. As you use that oil to anoint yourself, orí yín kó gba àtúnṣe. Bó ṣe fi kan orí, lórúkọ Jésù, ara yín kó gba ìwòsàn. Ẹ gba ìwòsàn Ọlọ́run ní orúkọ ètò òkùnkùn di asán. Bó ṣe fi kan orí, ọ̀nà àbáyọ kó là fún ọ. Orí rẹ, lórúkọ Jésù, kó gba ohun tuntun. Kò ní gbàbọdé kú, kò ní gbàbọdé àìsàn ní orúkọ Jésù. Ọ̀tá yóò ní yayọ̀ iṣẹ́ lórí rẹ. Iṣẹ́ yín kó gba àtúnṣe. Let your work of the end be blessed. Let your work of the increase and multiply. Kọ́lọ́run kó ṣàánú gbogbo èèyàn yìí. Orúkọ Olúwa kó gbè yín níjà. Orúkọ Olúwa kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Kó má ṣe tì yín. Ọlọ́run kó gbàdúrà fún yín. Ìkàbàdélé àdá lè sóòtì lè káàtì lè fàyè kaba. Every plans of God concerning your life, let it come pass in this year. Every plan of God concerning your children, let God of heaven bring it to pass in the name of Jesus. Afẹ́fẹ́ ni kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Lórúkọ Jésù, ẹ̀ ní wọnú wàhálà. You will not enter into trouble. Jésù ní ẹ máa gbàdúrà. Má jẹ́ àríbìrìsì wàhálà. Ntí yóò mọwọ́ ẹlòmíì, ntí ò mọwọ́ tó mẹsẹ̀. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ ẹlòmíì, ayẹ́bẹ̀ ẹlòmíì káàánú. Ohun tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ẹlòmíì tí wà 40 years, many years. Ohun tí ò mọwọ́ tí ò mọ pàkí yẹn. Jésù náà tó yẹ sọ pé gbà wá lọ́wọ́ bìlísì o. Deliver us from temptation. Àdúrà ńlá ni. Kí ni mo fẹ́, kí ni kí ló báwo mi jẹjẹrẹ mi lọ, báwo mo ṣe fẹ́ di wàhálà? Lórúkọ o ò ní wọnú wàhálà. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní wọ̀, èmi náà ò ní wọ̀. Àní rí wàhálà, àní rí ìdààmú. Akóbá ní ayé ò ní kó bọ̀. Lórúkọ o ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, o ò sì ní ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run kó tù ọ́ lára, kójú ti ọ̀tá ayé rẹ. Àwọn àdúrà tẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run yìí, ọ̀nà yín kó la. Olúwa kó ṣe ohun tẹ́ fẹ́ fún yín, kó gbọ́ ohùn ẹkún yín. Let God answer and make a way for you. So shall it be. Ọwọ́ yín kó pọ́n, ọwọ́ yín kó rà àánú Ọlọ́run. Ojú òní tì. Agbára Ọlọ́run kó gbé yín dìde. Agbára Ọlọ́run kó fà yín lọ́wọ́ sókè. Ayọ̀ yín kó kún. Ayọ̀ yín kó bá yín kalẹ̀. Olúwa ṣe léyìí. Kó lọ́ọ́ kó yomi ìsímà. Ẹ̀jẹ̀ Jésù òye ká. As you are going, let Jehovah God go with you. Ọlọ́run kó bá yín jáde. Ògo Ọlọ́run kó bá owó yín jáde. Ààbò Jésù kò dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ. Àmín. Àmín. Hallelujah. Hallelujah. Ẹ ká sọ kàpẹ́ àdúrà ìtẹ́ láàárọ̀ yìí and Tonight is also the last Friday of the month. Let's see what's going to happen. It shall be night of power. The Lord of God will strengthen your heart. In Jesus' name. Stay blessed and stay secure. Ẹ lọ ṣe rere. You are blessed. Ire tó lọ́wọ́ fún ọ yẹn kò di mímọ̀, ohun tó lọ́wọ́ mú lé lọ́wọ́ yẹn kò di mímọ̀ fún ọ. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye.